ALF Yorùbá TV.
Bẹ́ẹ̀ ni ẹ̀sìn ló lérè, òótọ́ náà sì ní pókìtì títa báyìí ní títọ́bọ̀ lórí ìkànnì ALF Yorùbá TV tá a wà yìí. Ìròyìn alájà òbalẹ̀ tó yọjú gbèsè tó sì jẹ́ òdodo wọn la máa ń ṣe bẹ́ẹ̀ ṣagbátẹrù rẹ̀ lórí ìkànnì yìí. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ ṣẹ̀ ń darapọ̀ mọ́ mi pé ẹ káàbọ̀ o. Ẹ gbìyànjú láti bá mi subscribe sórí ìkànnì yìí kẹ́ ẹ lè máa ráwọn àjá àbalẹ̀ ìròyìn lóòrèkóòrè èyí tí ò lẹ́jà àbákan nínú, torí bó bá ṣe jẹ́ gan-an la ṣe ń sọ lórí ìkànnì ALF Yorùbá. Àyànfẹ́ Ẹlẹ́dùmarè òun ló kọ tí tèmi jẹ́ kókó inú ìròyìn rẹ̀, ẹja gbéyẹ̀wò ṣáájú ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Mo ti ṣàbẹ̀wò sí ìpàdé coalition láìmọye ìgbà, ó wá ṣeé ṣe fún mi kí n fẹgbẹ́ òṣèlú APC sílẹ̀ o, Ali Ndume ló sọ èyí di mímọ̀. Ẹgbẹ́ òṣèlú PDP ti fẹnu kò, wọ́n sì ti yan Anyanwu sípò padà gẹ́gẹ́ bí akọ̀wé fún ẹgbẹ́ ọ̀hún. Orílẹ̀-èdè Nàìjíríà yìí kò lófin rárá rárá o, Peter Obi ló sọ èyí di mímọ̀ lẹ́yìn tí ìjọba ìpínlẹ̀ Èkó tó ṣe bẹ́ẹ̀ wó ilé àbúrò rẹ̀. Ojú ogun lé o, ọ̀gọ̀rọ̀ àwọn ọmọ ogun ilẹ̀ yìí ni ikú ti pa lásìkò ìjà tó wáyé láàrin àwọn àti àwọn báńdíìtì ní ìpínlẹ̀ Niger àti ti Kaduna. Bẹ́ẹ̀ ni ikọ̀ Lakurawa wọ́n ṣekú pa ènìyàn mẹ́rin ní ìpínlẹ̀ Sokoto, bẹ́ẹ̀ là ń ṣe bẹ́ẹ̀ ṣe ènìyàn kan níṣekúṣe nígbà tó kàn ti di àwátì báyìí. Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́ báyìí. Mọ́mọ́ ti ṣe àbẹ̀wò láìmọye ìgbà sí ìpàdé coalition èyí tí ń ṣe ẹ̀kọ́jọpọ̀ ẹgbẹ́ alátakò tó fẹ́ yọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí àlééfà lọ́dún 2027. Níṣe ni Ali Ndume ló ní ó ṣeé ṣe kó ń fẹ́ gbé òṣèlú APC sílẹ̀ o. Sẹ́nitọ̀ tó ń sojú gúúsù ìpínlẹ̀ Borno Ali Ndume ló mọ̀ ṣàlàyé ọ̀rọ̀ lásìkò ìtàkùrọ̀sọ àti ìfọ̀rọ̀wérọ̀ ètò wáyé ní orí Arise TV níbi tó ti ṣe bẹ́ẹ̀ lù lẹ́nu gbọ́rọ̀ wípé kí ni torí sí ẹgbẹ́ alátakò èyí tí wọ́n ṣe bẹ́ẹ̀ kóra wọn pọ̀ láti yàgà máàrẹ̀ Bọ́lá Ahmed Tinubu nídìí nínú ètò ìdìbò ọdún 2027. Nígbà tí Ali Ndume tí ó mọ̀ ṣe àlàyé rẹ̀, ó sọ dímọ̀ wípé òun ti ṣe àbẹ̀wò sí ìpàdé coalition ọ̀hún láìmọye ìgbà tó sì ti ṣe bẹ́ẹ̀ dẹjọ́ òun kalẹ̀ kí ó lè ríran ní kedere. Ó ní ṣùgbọ́n n tó mọ̀ ní pé káàrẹ̀ Bọ́lá Ahmed Tinubu kò bá ṣe bẹ́ẹ̀ tún orílẹ̀-èdè Nàìjíríà sọ bí ẹni sọgbà, kó tún gbogbo àwọn nǹkan tó kù díẹ̀ yìí kó tún tò. Ó ní ó ṣeé ṣe kó ń fi ẹgbẹ́ òṣèlú APC sílẹ̀. Ó ní ṣùgbọ́n òun farabalẹ̀ dáadáa, àdó òun doríkodò, òun wò sí ẹyẹ lọ́wọ́ látàrí wípé òun ò fẹ́ tinú ayanran kó ń bọ́ sínú iná nínú ètò òṣèlú orílẹ̀-èdè Nàìjíríà, tó jẹ́ kó sì fi ara balẹ̀ náà láti wo ìwòye àwọn oní coalition yìí ṣáájú kí o tó ṣe bẹ́ẹ̀ fẹgbẹ́ òṣèlú APC sílẹ̀. Bẹ́ẹ̀ náà ló tún ṣe ní àlàyé pé àwọn tó fẹgbẹ́ òṣèlú lóríṣiríṣi sílẹ̀ darapọ̀ ẹgbẹ́ òṣèlú APC, oní tó ń kálukú wọn tí wọn yóò jẹ òní wọn ń bá káàkiri tí wọn sì torí ìfẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà máa fi ẹgbẹ́ kan sílẹ̀ darapọ̀ mọ́ ẹgbẹ́ mìíràn. Bẹ́ẹ̀ náà ló tún ní ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu níbi tó dé báyìí, àwọn tí wọ́n jọ ń ṣe ìjọba òní wọ́n jẹ́ ènìyàn tí kò yé, tí wọn ò sì mọ nǹkan kan nípa ètò òṣèlú, tó sì ń fọwọ́ aago ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó fà á sẹ́yìn. Ọ̀rọ̀ pọ̀ tí Ali Ndume tó sọ yìí, ṣe àfihàn fídíò rẹ̀ fún wa báyìí tí ó máa jẹ́ ẹ̀rí máa jẹ́ mìíṣó èyí tá a ṣe bẹ́ẹ̀ bá pàdé lórí móhùnmáwòrán Arise TV.
Forward, I will keep on speaking out and hoping that Mr. President.
No, what I'm saying is that are you in this opposition?
I'm aware of the.
But you've gone to their meetings, have you?
Yes, I went to several meetings.
Right.
I attend the meetings.
So in a sense, you are a member of the opposition coalition.
No, there is no opposition.
Although you still remain in the APC.
No, No, not now. That is not to say so. When I want to take a decision to do something, I will not, I will not hide it from you.
Yeah.
I still believe that this president can fix these things.
But have they?
No, wait, let me tell you.
Right.
Failure to fix those things
might cause you to move.
Yes.
So
I will not have that because this it will sink.
Right. But have they been making
The overloaded ship will sink.
Have they been making overtures to you?
Yeah.
To try and get you to come over?
And I told them no. You see, there is I don't want to jump from frying pan to fire.
What's the fire then?
I don't know yet. I have to make sure. I have to be sure.
But I mean, they're starting a new party. At least they haven't registered it yet.
Ẹ káàbọ̀ padà. Ẹgbẹ́ òṣèlú PDP ti fẹnukò, wọ́n sì ti ṣe bẹ́ẹ̀ yan Anyanwu sípò padà gẹ́gẹ́ bí akọ̀wé fẹ́gbẹ́ náà. Níbi ìpàdé tó wáyé lónìí pẹ̀lú alága fìdíhẹ fẹ́gbẹ́ òṣèlú ọ̀hún Iliya Damagun àti gómìnà ìpínlẹ̀ Bauchi Bala Muhammed, tó fi mẹ́rin tó jẹ́ ẹni tó jẹ́ senate president tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà Bukola Saraki àtàwọn míì ni wọ́n jọ ṣe bẹ́ẹ̀ ṣe ìpàdé ọ̀hún, níbi tí alága fìdíhẹ náà tó ti kéde Samuel Anyanwu gẹ́gẹ́ bí ẹni tí ó jẹ́ akọ̀wé fún àwọn nínú National Working Committee NWC fẹ́gbẹ́ òṣèlú PDP. Ó ṣe ní àlàyé wípé àwọn ṣe eléyìí láti lè jẹ́ kí ìfọ̀kànbalẹ̀ àti ètò tí àwọn gbé lọ́wọ́ kó ṣe bẹ́ẹ̀ kó tó níwájú àjọ INEC èyí tó ti ń di yánpọn yánrin báyìí. Bẹ́ẹ̀ náà ló sì ṣe ní àlàyé pé àwọn sì ń padà bọ̀ wá ṣe ìpàdé NWC yìí èyí tí ó fẹ̀ ju èyí tí àwọn rárá ṣe ní oníbelenja yìí lọ. Ìwé ìròyìn Daily Post ló tẹ̀ jáde. Àyẹ̀fẹ́ Elédùmarè ló gbé yín débẹ̀. Orílẹ̀-èdè Nàìjíríà yìí kò lófin rárá rárá o. Peter Obi ló sọ èyí di mímọ̀ lẹ́yìn tí ìjọba ìpínlẹ̀ Èkó tó ṣe bẹ́ẹ̀ wó ilé àbúrò rẹ̀. Ẹni tó jẹ́ olùdíje sí ipò ààrẹ ní ẹgbẹ́ òṣèlú Labour Party lọ́dún 2023, eyín Peter Obi, òun ló máa ṣe àlàyé ọ̀rọ̀ lásìkò tó ṣe àbẹ̀wò sí iléeṣẹ́ àbúrò rẹ̀ tó ń bẹ ní Ìkẹjà ní ìpínlẹ̀ Èkó, èyí tí wọ́n da iléeṣẹ́ náà wó lulẹ̀ bámúbámú. Nígbà tí Peter Obi tí ó máa ṣe àlàyé wípé níṣe ni àbúrò òun ló ṣẹ̀ṣẹ̀ dé láti Port Harcourt tó sì fẹ́ wọnú iléeṣẹ́ rẹ̀. Ó ní ṣùgbọ́n wọ́n dá dúró lójú lẹ́nu àbáwọlé wípé kò lè wọnú iléeṣẹ́ náà torí wípé ilé ẹjọ́ ní ìpínlẹ̀ Èkó ó ti ṣe bẹ́ẹ̀ kéde pé káwọn da iléeṣẹ́ náà wó. Ó ní bẹ́ẹ̀ ilé ẹjọ́ kankan kò fún àbúrò òun ní ìwé wípé wọ́n pè lẹ́jọ́ lórí dúkìá rẹ̀ yìí kó tó di wípé wọ́n ṣe bẹ́ẹ̀ wọ inú iléeṣẹ́ rẹ̀ tó sì bẹ̀rẹ̀ sí ní wó lulẹ̀ tó fi di wómúwómú. Ó lábúrò òun ló pè òun lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ lẹ́yìn tí òun ti orílẹ̀-èdè USA dé ní àná ní ọjọ́ àìkú Sunday. Bẹ́ẹ̀ ni ó ṣe ṣe àlàyé ọ̀rọ̀ tó ní orílẹ̀-èdè Nàìjíríà kò tiẹ̀ wá sí òfin bí tí ń wù kó mọ fún àwọn orílẹ̀-èdè yìí tó ń kálukú wá ń ṣe bó ṣe wù wọ́n lórílẹ̀-èdè Nàìjíríà. Fídíò rẹ̀ ń bẹ́ bí o, ẹ jẹ́ ń ṣe àfihàn rẹ̀.
Okay, sir. Thank you. Just go on.
Just yesterday, just on Sunday, I came back from the US. And my younger brother told me he urgently wants to see me. And I saw him yesterday on my way to Abuja. He said to me that the land, the company land, Next Food Limited, the land they own for over 10 years, probably over 15 years, belonging to them, and some people just jumped into it and said they are the owner, that they have got injunction, and that they are about to start demolishing it. I said, okay, we go to court. That they won't demolish it without having proper documentation and everything. But yesterday evening, he called me. He said they removed the roof. They brought 3 tractors, 2,000, demolishing everything as fast as they can. And I said, no. I live in Abuja this morning. Let me go there personally. He said,
Ojú ogun le gidigidi, ọ̀gọ̀rọ̀ àwọn ọmọ ogun ilẹ̀ yìí ní ikú ti pa lásìkò ìjà tó wáyé láàrin wọn àti àwọn báńdíìtì ní ìpínlẹ̀ Niger àti ìpínlẹ̀ Kaduna. Lánàá tí ń ṣe ọjọ́ 24 inú oṣù kẹfà ọdún tá a wà yìí lágbègbè tó pè ní Kwanari Dutse, Mairiga àti Boka ní ìpínlẹ̀ Niger ní ìṣẹ̀lẹ̀ láabi náà ti wáyé pẹ̀lú bá ṣe ṣe ní àlàyé wípé àwọn oníṣẹ́ láabi agbésùmọ̀mí báńdíìtì náà fẹ́ ṣe ìkọlù sí iléeṣẹ́ àwọn ọmọ ogun ilẹ̀ yìí tí ó wà ní agbègbè méjèèjì yìí, ṣùgbọ́n kan ṣe ní àlàyé pé àwọn ọmọ ogun ilẹ̀ yìí náà pa kìtìmọ́lẹ̀ láti dojú ìjà kọ àwọn ènìyàn ọ̀hún, ṣùgbọ́n níṣe ni ọwọ́ ikọ̀ àwọn báńdíìtì náà ló dùn àwọn ọmọ ogun ilẹ̀ yìí lára dáadáa nínú tí wọ́n ṣekú pa ọ̀pọ̀lọpọ̀ wọn lásìkò ọ̀hún. Ọ̀pọ̀lọpọ̀ wípé àwọn tí wọ́n jẹ́ ọmọ ogun ojú òfurufú tó dá sí ọ̀rọ̀ náà náà fi ṣẹ́gun àwọn ikọ̀ báńdíìtì, bó tilẹ̀ jẹ́ pé wọ́n ṣekú pa àwọn ikọ̀ báńdíìtì ọ̀hún, ṣùgbọ́n àwọn ọmọ ogun ilẹ̀ yìí tán fi ẹ̀mí wọn lélẹ̀ òní wọ́n pọ̀ jọjọ tí wọ́n sì fi òǹkà wọn létà Tí wọ́n fi òǹkà wọn sóde lásìkò tá a fi ń kó ìròyìn jọ. Bẹ́ẹ̀ ni ọmọ tún ṣe wá rí ní ìpínlẹ̀ Kaduna, ní agbègbè tó pè ní Angwan Turayi, ìjọba ìbílẹ̀ Chikun, níbi tí wọ́n ti ní àwọn báńdíìtì wọ́n fẹ́ ṣe ìkọlù sí agbègbè yìí, ṣùgbọ́n táwọn ọmọ ogun ilẹ̀ yìí tán pa kìtìmọ́lẹ̀, tán dojú ìjà kọ wọn, wọ́n jọ rọ̀jò ìbọn fúnra wọn, tán sì ṣe bẹ́ẹ̀ dojú ìjà kọ ara wọn, níṣẹ́ náà ṣe bẹ́ẹ̀ ṣekú para wọn ní ìpakúpa. Bó tilẹ̀ jẹ́ pé òǹkà àwọn ènìyàn tó jáde láyé nínú ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí àti tàwọn báńdíìtì náà ni wọn ò fi léde síta lásìkò tí ikọ̀ ìròyìn ALF Yorùbá TV tá a fi ń kó ìròyìn jọ, Zagazola Makama, tó fi sójú òpó ayélujára X tá a mọ̀ sí Twitter tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí. Bẹ́ẹ̀ ni tí ikọ̀ Lakurawa tí fi ṣe ìkádìí ìròyìn fún ti àsìkò yìí, wọ́n mà ti ṣekú pa ènìyàn mẹ́rin nígbà tí ọ̀kan farapa, tọ́kan tún di àwátì ní ìpínlẹ̀ Sokoto. Abúlé tó pè ní Sambiyo, ìjọba ìbílẹ̀ Tangaza ní ìpínlẹ̀ Sokoto ní ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀ lọ́sàn àná tí í ṣe ọjọ́ 24 oṣù tá a wà yìí, pẹ̀lú bá ṣe ṣe ní àlàyé wípé níṣe ni ikọ̀ Lakurawa náà ṣe ìkọlù sáwọn ènìyàn nílẹ̀ tí wọ́n ní wọ́n ń bọ̀ láti orí ọ̀kadà, nígbà táwọn míì fi ẹsẹ̀ wọn rìn, níbi tí wọ́n ti pàdé àgbẹ̀ méjì ní inú oko wọn tó ti ń ṣiṣẹ́ lọ́wọ́, níbi tán ti rí Aminu Samaila, èyí tí wọ́n ní wọ́n yìnbọn lù ní gẹ̀ǹgẹ̀ àyà, tó sì jẹ́ pé ẹsẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run ló wà, lẹ́yìn tí àwọn ènìyàn nílùú tí wọ́n ṣe bẹ́ẹ̀ lọ gbé lọ sí ilé ìwòsàn tó ti ń gba ìtọ́jú lọ́wọ́ báyìí. Nígbà tán ní Usman Samaila ó ti di àwátì lásìkò tá a fi ń kó ìròyìn jọ, tí wọn ò sì mọ ibi tí ó fi orí mù sí títí di àkókò yìí. Lẹ́yìn tán ṣiṣẹ́ láabi náà fáwọn àgbẹ̀ olóko tán náà bá mórí wọ inú ìlú gangan, níbẹ̀ náà ti ṣe bẹ́ẹ̀ ṣekú pa ènìyàn mẹ́rin nínú ìlú náà, tó sì ṣe ọ̀kan léṣe lára àwọn ènìyàn ọ̀hún, kó tó di pa àwọn ẹ̀ṣọ́ aláàbò wọ́n dé síbi tí ṣẹlẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀. Àwọn oníṣẹ́ láabi kọ̀ Lakurawa náà wọ́n ti pa kìtìmọ́lẹ̀, tó sì bẹ́sẹ̀ wọn sọ̀rọ̀ ìfẹ́ àfẹ́wé, wọ́n ti júbà ehoro lásìkò tá a fi kórè yín jọ. Ohun àìtí ní nǹkan kan gbọ́ láti ọ̀dọ̀ àwọn aláṣẹ ìpínlẹ̀ Sokoto, ṣùgbọ́n Zagazola Makama ó fìdí ìròyìn náà múlẹ̀ nínú ètò sì ti ní àwọn ọmọ ogun wọ́n ti pa kìtìmọ́lẹ̀ láti wọ inú igbó lọ láti lọ rè kó àwọn oníṣẹ́ láabi náà wá sí ojú òde. Ẹ jẹ́ máa ṣẹ́nu mi ní dédé síbi torí kì í dùn kó pọ̀, ṣókí òun náà ní ọbẹ̀ oge. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ darapọ̀ mọ́ mi pé ẹ kú àdúrótì, ẹ kú ìfẹ́. Ẹ dákun torí tẹ̀lẹ́dùmarè, ẹ gbìyànjú láti bá mi subscribe sórí ìkànnì yìí, yìí sì máa fún yín níròyìn ajá balẹ̀ ní gbogbo gbà àtàwọn ètò míì tá a ti ń ṣe bẹ́ẹ̀ tá a ti ń ṣe ọbẹ̀ rẹ̀ lọ́wọ́ tí ó sì ní pẹ́ jìnnà, tí ó máa jẹ́ àǹfààní yanturu fẹ́mi àyànfẹ́ àti ẹ̀yin tẹ́jọ́ olólùfẹ́ wa lórí ìkànnì ALF Yorùbá. Ẹ bá mi subscribe, ẹ comment, ẹ like, ẹ share. Èdùmàrè yóò sì máa dẹ́yìn náà lóhùn gbogbo tẹ́ bá béèrè lọ́wọ́ rẹ̀. Ó dàbọ̀ fún tásìkò yìí.
Who authorized you to demolish? They said I have court injunction that the owner gave them. I said, who is the owner? They said they don't know the owner. He just gave them. I said, who is the owner? They said they don't know the owner. Can I see the court injunction and see who the owner is, the person who is now claiming is sued? They gave me the court injunction. The court injunction explicitly said unknown person. How can you sue an unknown person? I said the land belongs to you. A land with property. And within yesterday and today, you demolished the property. Look at it. They've removed the roof, they removed everything. Okay, give me your proper documentation, demolition orders, because even if you want to demolish a house, you go to the state, they give you order to demolish, give you appropriate documentation, bring safety people and then, so that we know you're doing what is now. It's only while I'm here now that some people came and said they are Lagos State, their safety order. What kind of a country is this? How did you descend to this level of rascality? How can you show a non person enter somebody's land and everything? I've been here for 4 hours. I've not seen one person who comes and say, I'm the owner. Three people or two or three people have appeared. Are you the owner? No, I'm not. But I'm acting on behalf. I said, so who is the owner? No name. They've not called the name. I said, but you know my name. I'm Peter Obi. I want to know the next person so I can even approach him and say, please, this land belongs to a company that my brother is the majority shareholder. We country can't go on like this. We're looking for foreign investors. We're looking for investors. But look at how local investors are being treated. Is that how a country can thrive? This level of lawlessness, this level of rascality.
Thank you, sir.
ALF Yorùbá TV.